ALF Yorùbá TV.
Àyànfẹ́, ìgbé ẹkún oró, Èdùmàrè má jẹ́ ká gbọ́ lọ́dẹ̀dẹ̀ wa. Àwọn tó ti kàn, Èdùmàrè bá wa tù wọ́n lójú, kò sì bá wa tù wọ́n lọ́kàn. Ẹ jẹ́ ń padà wá láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí wọ́n fi wọlé wọn kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ níròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìjọba wa fọmọ adìyẹ sábẹ́, wọ́n sì ń gbin àgbàdo. Wọ́n ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àwọn bandits tánà ronúpìwàdà sáàrin ìlú, àmọ́ àgùntàn wọn ò paṣọ ìsíndà o. Wọ́n ti ṣekú pa àwọn àgbẹ̀ rẹpẹtẹ báyìí, nígbà tá sì tún jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ gbé ní ìpínlẹ̀ Kaduna. A dúpẹ́ o, ìgbìyànjú àwọn ológun wa ti so èso rere báyìí pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 47 ètí ikọ̀ ISWAP jí gbé ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ máa ti ń dun àwọn afẹ̀míṣòfò bandits ìpínlẹ̀ Kogi lára jọjọ o, pẹ̀lú bí àwọn ológun ilẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ gba ogunlọ́gọ̀ ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn ìránṣẹ́ wọn èyí tó fẹ́ lọ́ọ́ rè kó jíṣẹ́ fún wọn ní ìpínlẹ̀ Kogi náà. Wọ́n ti sùn tẹ́tẹ́rẹ́ ò ní kú bá wọlé tọ̀ wọ́n, ó sì pa wọ́n lójijì. Ikọ̀ ológun ilẹ̀ yìí ṣekú pa bandits méjì ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ ya wọ ibùgbé wọn lójijì. Èdùmàrè má pa wá lẹ́kún o, má sọ̀kò bànújẹ́ sínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá wo bí ẹkún ṣe ń ṣe bẹ́ẹ̀ gorí ara wọn ní ìpínlẹ̀ Plateau lásìkò tó ń sìnkú ènìyàn 22 èyí táwọn bandits tó jẹ́ Fúlàní ọ̀hún tí wọ́n ṣekú pa. Akúbójú ọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dátọ́ fún ròyìn lájọ balẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba ní gbogbo ìgbà. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu Àyànfẹ́ Elédùmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja máa bá bọ̀. Ìjọba wa fi ọmọ adìyẹ sábẹ́, wọ́n sì ń gbin àgbàdo. Níṣẹ́ ni wọ́n kó àwọn bandits sáàrin ìlú, wọn ni wọ́n ti ronú pìwàdà o, ṣùgbọ́n àgùntàn wọn kò paṣọ ìsídà pẹ̀lú bá ṣe ṣekú pa àwọn àgbẹ̀ ètí wọ́n jẹ́ ogunlọ́gọ̀, tá sì tún jẹ́ ogún àgbẹ̀ gbé ní ìpínlẹ̀ Kaduna. Abúlé tàpẹ̀ ní Láyín Danauta níjọba ìbílẹ̀ Birnin Gwari tí ń ṣe ìpínlẹ̀ Kaduna, ó ní ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún ti wáyé lọ́jọ́ 22 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 11 òwúrọ̀, pẹ̀lú bí àwọn olùgbé agbègbè ọ̀hún ṣe ṣe ní àlẹ́ wípé àwọn bandits tán ni wọ́n ti ronú pìwàdà, ó ní wọ́n wá ṣe ìkọlù sáwọn àgbẹ̀ lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ oko lọ́wọ́, nígbà tá sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kíkankíkan, níbi tá ti ṣekú pa àgbẹ̀ èyí tí wọn kò tí ì mọ nǹka wọn lásìkò tá a fi ń kórè yìí jọ. Nígbà tá sì sọdún mọ̀ wípé nínú wọn, obìnrin àti ọkùnrin tá jẹ́ àgbẹ̀ ní òǹkà wọn jẹ́ 20 báyìí, èyí tí wọ́n ti palẹ̀ wọn mọ́, tá sì ti jí wọn gbé wọ nínú igbó sá lọ. Níṣẹ́ ni wọ́n sọ mímọ̀ wípé lẹ́yìn tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tá dé sí agbègbè náà, tá sì bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò inú oko ọ̀hún, ni wọ́n ṣe bẹ́ẹ̀ rí òkú ènìyàn mẹ́fà tá jẹ́ àgbẹ̀ tá ṣekú pa sílẹ̀ lẹ́ẹ̀tàn sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. Níṣẹ́ ni àwọn olùgbé agbègbè náà ti kọ́kọ́ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí lórí bí ìjọba ṣe ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àwọn tí wọ́n pè ní aronúpìwàdà agbésùmọ̀mí, repentant bandits, ètí wọ́n ní irọ́ ni ìjọba ń pa fún àwọn, torí pé àwọn ènìyàn ọ̀hún wọn ò ronúpìwàdà, ó sì ṣeé ṣe ká padà wú ìwà láabi wọn, ṣùgbọ́n wọn ètí kò ifá lẹ̀ tí ifá ti ṣẹ báyìí o, pẹ̀lú bí àwọn tán ni wọ́n ronúpìwàdà ọ̀hún bá tún ṣe ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn àgbẹ̀ ní inú oko. Àti ìrí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Kaduna lórí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. A mà dúpẹ́, ìgbìyànjú àwọn ológun wa ti so èso rere báyìí pẹ̀lú bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 47 tí ikọ̀ ISWAP jí gbé ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Hadin Kai, lágbègbè tó pè ní Kangar, ní agbègbè tó pè ní Kangagarawa ní ìjọba ìbílẹ̀ Kukawa tí ń ṣe ìpínlẹ̀ Borno, ó ní wọ́n ti ṣe ní àlẹ́ wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké èyí tí òǹkà wọn jẹ́ 47 ní èyí tí ìgbésẹ̀ ọ̀hún tó wáyé ní ogúnjọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé lẹ́yìn tó dojú ìjà pa àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ní Lake Chad, ó ní wọ́n padà rí àwọn ènìyàn ọ̀hún gbà kalẹ̀.
Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ agbẹnusọ fìdíhẹ fún ikọ̀ ológun Operation Hadin Kai, eyín Muhammadu Goni, ó sọ bímọ wípé akitiyan ọ̀hún ó sì ń tẹ̀síwájú láti rí dájú wípé kò sí àyè fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí èyí tí wọ́n domi àláfíà kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Borno láàmú. Ẹja wo bá ṣe kó àwọn ènìyàn ọ̀hún dé tó sì lọ fún wọn ní ìtọ́jú tó péye ní ìpínlẹ̀ náà.
ALF Yorùbá TV. ALF
Ẹ káàbọ̀ padà. Ká tún máa lékún nínú àdúrà láti jẹ́rí àwọn oníṣẹ́ láabi bandits àti terrorists tó fi máwọn oníṣẹ́ láabi tó kù tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ẹ jẹ́ máa sún sọ́wọ́ iwájú o. Ọwọ́ tí ń dun àwọn afẹ̀míṣòfò bandits ìpínlẹ̀ Kogi lára jọjọ báyìí o, pẹ̀lú bí àwọn ológun ilẹ̀ ṣe gba ogunlọ́gọ̀ ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn ìránṣẹ́ wọn èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́ lọ kó fúnra wọn ní ìpínlẹ̀ Kogi náà. Ẹni tó jẹ́ kọmíṣánná fétò ìròyìn àti ìbánisọ̀rọ̀ ní ìpínlẹ̀ Kogi, Kingsley Fanwo, ló ṣe àlàyé fún àwọn oníròyìn níbi tó sọ nímọ̀ wípé àjọṣepọ̀ ikọ̀ ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Kogi àti ti àwọn ẹ̀ṣọ́ aláàbò táwa láti ọ́fíìsì ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò, èyún Nuhu Ribadu, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mọ́ àwọn afurasí mẹ́ta tán jẹ́ agbésùn, tán jẹ́ alábọ̀dé, tán sì jẹ́ agbódegbà fáwọn oníṣẹ́ láabi báńdíìtì ètò ọwọ́ bà wọ́n lágbègbè tá pè ní Kàbà, ìjọba ìbílẹ̀ Kàbà Bùnú tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Nínú ètò wọn ṣe náà rẹ̀ wípé ọkọ̀ gọ́ọ̀fù ni wọ́n ń gùn láti lọ rè kó ohun ìjà olóró fáwọn oníṣẹ́ láabi ọ̀hún. Níṣẹ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ọjọ́ 21 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí. Nínú ìtàn sì ní wọ́n bá oríṣiríṣi ohun ìjà olóró gẹ́gẹ́ bí ìbọn AK-47, AK-47 magazine, 67 rounds of 7.62 mm tó fi mọ́ ìbọn ìléwọ́ pistol méjì àti oríṣiríṣi aṣọ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ẹ̀rọ gbohùngbohùn àti ti ìbánisọ̀rọ̀ tábálákàtà wọn. Bákan náà tún ṣe ní àlàyé wípé níṣe ni àwọn tí ń ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò báńdíìtì ní ìpínlẹ̀ Kogi látìgbà tó ti ṣẹ́gun ẹni tó jẹ́ olórí wọn, ògbólógbòó báńdíìtì tó pè ní Kàchàlà Bàtíjò, etí ikú pa ojú rẹ̀ dé ní nǹkan bí ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí lásìkò tí wọ́n fẹ́ lọ rí jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbé nílé ẹ̀kọ́ wọn níbi tí wọ́n ti ń ṣe ìdánwò WAEC, ṣùgbọ́n tí àwọn ológun ilẹ̀ yìí tán jẹ́rí rẹ̀. Ẹ rántí wípé a ti mú ìròyìn rẹ̀ wá níbi tí àwọn ológun wa, níbi tí àwọn ìjọba ní ìpínlẹ̀ Kogi tó tún ti lọ wú òkú rẹ̀ jáde níbi tán ní àwọn fẹ́ ṣe àyẹ̀wò fún fínífíní lórí ikú tó ṣe bẹ́ẹ̀ tó pa olórí àwọn agbésùmọ̀mí ọ̀hún. Ẹ já wojú wòye tìyìn lórí àwọn ìròyìn tá a ti mú wá yìí ní abala àríwísí. Wọ́n máa ti sùn tẹ́tẹ́rẹ́, ó ní ikú bá wọlé tọ̀ wọ́n lọ lójijì. Ikú pa àwọn méjì nínú àwọn agbésùmọ̀mí báńdíìtì ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn tí ikọ̀ ológun ilẹ̀ yìí tán ya bò wọ́n lójijì. Lẹ́yìn táwọn agbésùmọ̀mí tán wu ìwà láabi wọn tán níjọba ìbílẹ̀ Matazu, èyí ní ìpínlẹ̀ Katsina, níbi ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, èyí tó mú wọn kán ti lọ sùn tẹ́tẹ́rẹ́ sínú igbó wípé àwọn ti já àjàyè, ṣùgbọ́n níṣe ní kólógún ilẹ̀ yìí náà ya bò wọ́n lójijì lọ́jọ́ 21 oṣù kẹfà ọdún tá a wà yìí nínú gbọ́tán ní wọ́n fi ṣe ibùgbé lágbègbè tá pè ní Gíńjàwá níjọba ìbílẹ̀ Matazu tí ń ṣe ìpínlẹ̀ Katsina, níbi tá ti sọ nígbà pé kólógun lábẹ́ Operation Clean Sweep ẹlẹ́ẹ̀kẹta ó ní wọ́n ṣe àṣeyọrí ọ̀hún pẹ̀lú bá ṣe ní wọ́n dédé yabò wọ́n lójijì tó sì gbé pẹ́rẹ́gì ìjà kaná ká má fọ̀rọ̀ gùn. Méjì ó ní ikú pa nínú àwọn afẹ̀míṣòfò agbésùmọ̀mí báńdíìtì tó sì kú ní ìfanáfanṣu. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé àní gbé ìròyìn kan jáde láì ní ẹ̀rí máa jẹ́ mìíṣó rẹ̀ lọ́wọ́, òkú àwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ń bẹ lọ́wọ́ wa tẹ́ẹ̀rí àwòrán òkú wọn nínú ibi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa wọ́n ní ìfanáfanṣu. Ẹni tó bá fẹ́ rí ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp wa níbi tá a ti máa fi ń ṣe bẹ́ẹ̀ jíṣẹ́ fáwọn tán jẹ́ olólùfẹ́ tán wà pẹ̀lú wa lórí ìkànnì WhatsApp ọ̀hún. Níṣẹ́ ni ikọ̀ ológun ilẹ̀ yìí náà wá gboríṣiríṣi ohun ìjà olóró kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí ìbọn PKT machine gun, dane gun, AK-47 magazine àti ọta àbọ̀n 75 round of 7.62 mm tó fi mọ́ NATO lára ohun ìjà olóró àti ọ̀kadà lóríṣiríṣi lákàtà àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún. Ẹ kàn sí wa lábẹ́ aṣọ gẹ́gẹ́ bá a ṣe sọ fún ẹ̀rí májẹ̀mísó lórí òkú àwọn báńdíìtì tó ṣekú pa náà.
Èdùmàrè má pa wá lẹ́kún o, má sì sọ̀kò ìbànújẹ́ sílé ẹnì kọ̀ọ̀kan wa o. Níṣe ni ẹkún gorí ara wọn báyìí ní ìpínlẹ̀ Plateau lásìkò tá ń sìnkú ènìyàn 22 táwọn Fúlàní tán ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún. Àná la mú ìròyìn náà jáde wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi Fúlàní darandaran agbésùmọ̀mí bandit ọ̀hún náà ṣekú pa ènìyàn tí òǹkà wọn jẹ́ 18. Àmọ́ níṣe ni ìròyìn tó ti ń tẹ̀ wá lọ́wọ́ báyìí pé iye òǹkà ènìyàn tí wọ́n ṣekú pa ó ní wọ́n ti di 22 báyìí, 22, nínú èyí tí wọ́n sì ṣe ní àlàyé pé wọ́n ti sin àwọn ènìyàn ọ̀hún lásin papọ̀, èyí tán pè ní mass burial, nínú èyí tí ẹkún àti igbe ọ̀fọ̀ tó sì ń gorí ẹ̀mí àwọn ènìyàn lásìkò tí wọ́n ń sin òkú àwọn ènìyàn ọ̀hún. Àmọ́ lásìkò náà, oríṣiríṣi ọ̀rọ̀ ló máa jẹ jáde láti ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ àti ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ní inú ìlú tá pè ní àti ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ní ìpínlẹ̀ Plateau. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé nínú ìlú tá pè ní Kawel ní ìjọba ìbílẹ̀ Bọ́kọ̀sì tí ń ṣe ìpínlẹ̀ Plateau, níbi tá ti fẹ̀sùn kan àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, torí wípé látìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, àwọn ò gbọ́ pé wọ́n dìde kúrò ní ibùdó wọn láti tẹ̀lé àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Bákan náà ni ẹni tó jẹ́ aṣojú àwọn ọ̀dọ́ ní agbègbè náà, ó náà ṣe àlàyé wípé àwọn ológun ilẹ̀ yìí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, torí pé kò pẹ́ kò jìnnà tí wọ́n kúrò ní agbègbè náà, ó ní àwọn oníṣẹ́ láabi náà ni wọ́n wá sọ̀sẹ́. Níṣe ni olùṣọ́ àgùntàn lọ́nà tó fi ẹ̀sùn kan ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn ò dá sí nǹkan kan àfi ìpànìyàn ní ojoojúmọ́. Bákan náà ló sọ dímọ̀ wípé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu gan inú fún àyàfu gan ló náà wà báyìí, torí wípé àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò yìí wọ́n ń bẹ láàrin wọn tájọ ń jẹ tí wọ́n jọ ń mu nílẹ̀, tó sì ṣe náà rẹ̀ pé àwọn tó ń ṣe alátìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí òlàrẹ Bọ́lá Ahmed Tinubu gan ló kó tira. Ọlọ́wọ́dún ó ṣe àfihàn fọ́nrán rẹ̀ fún wa nígbà tí n bá ṣẹnu mi ní dédé síbi, àmọ́ ẹ̀ ní bínú. Níṣẹ́ lá gbìyànjú láti pa fọ́nrán kan láró nínú fọ́nrán ọ̀hún látàrí bí wọ́n ṣe ń sin òkú àwọn ènìyàn ọ̀hún, èyí tó sì bá ní lọ́kàn jẹ́ tí ìkànnì YouTube sì ní fi àyè rẹ̀ sílẹ̀. Àmọ́ tí ẹ bá fẹ́ rí ògidì fọ́nrán náà, á fi ránṣẹ́ sí yín lórí ìkànnì WhatsApp pẹ̀lú bá ṣe sin òkú àwọn ènìyàn 22, 22, lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́wọ́dàn wa, ẹ já rí. Ẹ sì má gbàgbé o láti máa kún fún àdúrà lórí àwa tá a jẹ́ òṣìṣẹ́ lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, torí wípé oríṣiríṣi ìpèníjà òun làwa náà ti rí látàrí iṣẹ́ tá a yàn láàyò yìí. A máa nígbàgbọ́ wípé òdodo òní yóò lékè ohun gbogbo. Ire àtayọ̀ látùjọ máa fi pàdé. Ó dàbọ̀.
This one will cover his face because they butchered the head with AK-47. Any of them that you see will cover their head is their brains. Look at that woman there. That woman there, look at her brain is outside on top of her clothes. That woman there that I saw. And look at it here. The one with the red. Look at another one. All the brains, they has been scattered.
Yorùbá TV.
My pain is that Nigerian security cannot block the insurgent into our village. But they are good in blocking us not to report our case outside.
Yorùbá TV.
That is the problem we are inside. The secretary to my ICC in Guahap here is in the mortuary because he was posted from another dialect area to come to this place. Let me tell you something, my fellow brothers and sisters. The security of this nation is helpless.
And perpetrated this heinous crime. And as I am here since morning, I have not seen any action being taken by security agents that have been deployed to this place.
Yorùbá TV.
I had expected that before now, all the security deployment to Bokkos would have been moved to where the attackers are.
ALF Yorùbá TV.
But up to now, it's as if ba mutane ba ne aka kashe. It's as if kaji ne aka kashe. And if they will, since there is not even if, since this is the silence we get as a reward over the dastardly act of terrorism the Fulani sun kama 'yan nan a Mushere, it therefore means we are left with no option than to ask the security that there, when they came on their motorbikes to this place, when nothing happened, Is it that zuwan sun da sun zo jiya din, was it as a result of an information that this place will be attacked that they came? And if it is true that there was an intel that this place will be attacked, did they tell the people? But after they went back, the attackers came overnight and perpetrated this where we have 22 people killed.
TV.
So the question to ask is that what really happened after they left? Could it also be that they came together with the attackers, or they were the ones that came and did this, or they told the attackers to come and do this?
Now we have not seen any soldier. We have not seen a soldier since morning.
And I'm also saying
ALF Yorùbá TV.